Èyí ni bí àwọn kọ́sítọ́ọ̀mù ṣe gba ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lọ́wọ́ ikú òjijì. Ọ̀kẹ́ àìmọye aláìsàn lórílẹ̀‐èdè yìí ní ìbára oògùn fún ìwòsàn ara wọn láì mọ̀ pé májèlé làwọn fowó ara àwọn rà, nítorí oògùn ọ̀hún náà ní ìbá ṣekú pa wọ́n. Èyí rí bẹ́ẹ̀ látàrí bí àwọn onífàyàwọ́ ṣe fẹ̀yìn pọn ọ̀pọ̀lọpọ̀ ayédèrú oògùn wá láti ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà tó pààlà pẹ̀lú ilẹ̀ wa Nàìjíríà níbí, ṣùgbọ́n tí àwọn oníṣòwò náà kó sọ́wọ́ àjọ aṣọ́bodè ilẹ̀ yìí tá a mọ̀ sí Nigerian Customs Services, tí àwọn yẹn sì gba gbogbo oògùn náà lọ́wọ́ wọn kí àwọn oníṣòwò ọ̀hún tó ríbi na pápá bora. Lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, lọ́gá iléeṣẹ́ aṣọ́bodè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Ben Oramalugo, fa ẹrù oògùn náà lé abilékọ Roseline Ajayi, tí í ṣe alákòóso àjọ tó ń gbógun ti ìjẹkújẹ àti ìlòkulò oògùn nílẹ̀ yìí, National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, lọ́wọ́. Lójú ẹsẹ̀ ní abilékọ Ajayi, tó jẹ́ alákòóso àjọ NAFDAC lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí tí í ṣe ilẹ̀ Yorùbá níbí, sì ti ṣàpèjúwe àwọn oògùn náà gẹ́gẹ́ bí ohun tó léwu gidigidi fún ọmọnìyàn, nítorí ayédèrú pọ́nbélé ní gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ló ṣàfihàn àwọn ẹrù míì tí iléeṣẹ́ aṣọ́bodè gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ fáwọn oníròyìn. Lára àwọn ẹrù ọ̀hún ní 282, 982 àpò ìrẹsì tó jẹ́ tilẹ̀ òkèèrè, èyí tí owó ẹ̀ fẹ́ẹ̀ tó mílíọ̀nù lọ́nà 900 náírà, ₦86.4 million, àlòkù táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti bọ́ọ̀sì tí wọ́n fi ẹyọ 604 254 níye, ṣùgbọ́n tí owó wọn lé díẹ̀ ní mílíọ̀nù 24, 24.3 million, pẹ̀lú dọ́sìnì kan táyà ọkọ̀ tírélà tí owó wọn tó mílíọ̀nù lọ́nà 100 náírà. Bákan náà ni wọ́n ṣàfihàn ojúlówó ìgùn aṣọ 27 tówó wọn ń lọ sí bíi mílíọ̀nù 13 náírà, 12.7 million, àti àpò aṣọ àlòkù tá a mọ̀ sí bọ́síkọ̀rọ̀ 25 tí owó ẹ̀ lé díẹ̀ ní mílíọ̀nù 11 náírà, 11.4 million naira. Àwọn nǹkan yòókù ní kẹ́ẹ̀gì ńláńlá tó fi ẹyọ 606, 494, tí gbogbo wọn kún fún epo bẹntiró ilẹ̀ yìí, èyí tí àwọn fàyàwọ́ oníṣòwò ń gbìyànjú láti gbé lọ sórílẹ̀‐èdè míì lọ lùtà ní gbàǹjo, àpò ńláńlá 12 tó kún fún egbòogi olóró tí wọ́n ń pè ní igbó, àti ìdí 40 míì bàǹbàbàǹbà tí wọ́n dì mọ́ránmọ́rán sínú ewé àti ọ̀rá, àti 20 páálí oògùn olóró tí wọ́n ń pè ní tramadol, èyí tí owó ẹ̀ tó mílíọ̀nù 1 náírà. Yàtọ̀ sí àwọn ẹrù tí wọ́n gbẹ́sẹ̀ lé látọwọ́ àwọn oníṣòwò tó ń gbìyànjú láti gbé ọjà jáde tàbí wọlé sórílẹ̀‐èdè yìí lọ́nà àìbófinmu, owó tí àjọ aṣọ́bodè ń pa wọlé sápò ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí láti ara owó ibodè lórí àwọn ọjà tó ń gba ọ̀nà ẹ̀tọ́ wọlé sílẹ̀ yìí kì í ṣe kékeré rárá. Lẹ́yìn náà ló fa àwọn tó jẹ́ oògùn tí gbogbo egbògi olóró tó wà nínú àwọn ẹrù náà lé ọ̀gá àjọ NAFDAC lọ́wọ́. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ aṣọ́bodè fún bí wọ́n ṣe bá àwọn ṣiṣẹ́ tó jẹ́ ojúṣe wọn, ọ̀gá àjọ NAFDAC yìí rọ iléeṣẹ́ aṣọ́bodè láti máa mú àwọn onífàyàwọ́ tó bá wà nídìí kíkó nǹkan wọlé tàbí jáde lórílẹ̀‐èdè yìí. Ó ní ìyẹn nìkan ló lè fòpin sí bí àwọn èèyàn ṣe ń kó nǹkan wọlé tàbí jáde nílẹ̀ yìí lọ́nà tí kò bófin mu. Ọ̀gá àwọn NAFDAC náà sọ pé a máa gbé àwọn oògùn wọ̀nyí lọ sí yàrá àyẹ̀wò lọ́fíìsì wa fún àyẹ̀wò, ṣùgbọ́n láì tiẹ̀ tí ìṣàyẹ̀wò ọ̀hún pàápàá, bí mo ṣe ń fi ojú lásán wo àwọn oògùn wọ̀nyí ni mo ti mọ̀ pé ayédèrú pọ́nbélé ni wọ́n. Wọ́n kàn kọ nọ́mbà iléeṣẹ́ wa NAFDAC sára wọn lásán ni. Ayédèrú nọ́mbà NAFDAC ni wọ́n kọ sí wọn lára. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.